Ọmọdé bá ń wo ẹgbẹ́ ẹ̀ tó ń gẹṣin lọ wájú, ó yẹ kó wo ẹgbẹ́ bàbá ẹ̀ tó fẹsẹ̀ ń rìn bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká nítẹ̀lọ́rùn ilé ayé, ẹ má jẹ́ ká ṣe lára ọmọ ẹnì kejì wa. Gbogbo ibikíbi tí orí bá dá wa sí, gbogbo ohun tí ó bá jẹ́ tiwa, ẹ jẹ́ ká máa lò ó pẹ̀lú ìtẹ́lọ́rùn. Àìnítẹ́lọ́rùn àti ìwà ìlara òun ló mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá nílé ayé tó ń pàdánù gbogbo ohun tó bá ti ní nílé ayé. Gbogbo ohun tá a bá ní tó bá wà ń káwọ́ wa, ẹ jẹ́ ká fi tẹ́lọ́rùn, ẹ jẹ́ ká fi gbà á, ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ká tún máa béèrè fún àlékún oore. Kinní kan ló dá mi lójú, tó bá ní ẹnìkan jù ẹ lọ, àìmọye ẹni tó wà ní ayé tó jù lọ. Ẹ jẹ́ ká gbé jẹ́ forí. Ó jẹ́ ọ̀rọ̀ ìyànjú tí a mú wá fún yín lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá lénìí. Kó tó tún dìgbà míì tá a máa pàdé lórí ètò. Ire owó, ire ọmọ, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ a máa jẹ́ ti gbogbo wa o. Ire o, ire kàbìtì.